Ọmọ ìyàwó ànàbì yẹn ṣeun. Gbọ́ kò sẹ́ni tọ́láwọ́ gbọ́ àlàbí mi bá sọ.
Kẹ́ni má ní ṣe bóògùn ni. Èlà.
Bàbá gbẹ́dẹ́ Ghana ọgbọ́n ti French o. Ọgbọ́n ti Italy o. Ọgbọ́n ti Nàìjíríà nílùú wa. Alábí ìyá máa wà ó bá so. Adémọ̀ṣe kélé Adégún kẹ̀kẹ́.
Kókó.
Adéjẹrẹ kélé Adégún kẹ̀kẹ́ oníbi tí ẹlẹ́yin jòkó. Ó kọlu gbẹ́lẹ́yìn yín gbẹ́lẹ́yìn dẹ̀fọ́. Adélò ó lọ́wọ́ kí láwọn ti ṣe yìí o. Àpò mọ̀mísí Adéwọ̀n kó wá sọ̀rọ̀ pèsè o. Bàdébàrò ọ̀sà ọ̀nà dẹ́wọ̀n jìyà. Ìyá òdẹ kì í sọ́mi ọbẹ̀, bàbá máa jẹ́ jìyà bá so. Ọpẹ́ mi Akíní ní Boston. Boston connection ìlú Boston ló ti wá o. Òyìnbó tó ń ta mọ́tò ẹ̀wọ̀n ìṣó. Òyìnbó ní mọ́tò ní Boston yọpẹ́. Ẹjẹ́ bá wá sí lábàgà yóò ti pẹ́ kó ogun lé. Báràkà ló fi tó dé o. Ìdánwò bá sọ̀rọ̀. Gbọ́n nóbi torí ọpẹ́ ẹ̀mí àkíní làwọn tí ń bẹ̀ lókè bàṣọ bẹ̀ níwájú. Ọpẹ́ náà bí tó dé o, àtúwà tipẹ́tipẹ́ ní òbí tó dé o. Ọ̀tàyà alálọ́ wọn lẹ́ òbí tó dé o wá. Ọpẹ́ ẹ̀mí àkíní ìyànṣó. Òyìnbó tó ta mọ́tò ní Boston. Oṣù òkú àdúró tì mí bàṣọ. Àkíní ìyọ̀pẹ́ o. Ọmọ ya súnà o, àpọ̀ òmòṣó. Ọmọ ya súnà o, àpọ̀ òmòṣó. Èèyàn dàlá bí ẹsẹ̀ o, lábàá ẹ̀ka ṣó. Èèyàn ti jáyà òmòṣó. Èèyàn ṣàkọsítẹ́ni wọ́n pè wọ́n ṣó. Ọmọ alájí Fátáyìn ní oṣù ṣàkọ. Aláṣàdé Kúnlé Motors. Ìlú ní Jẹ́sì ló ń pè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ Paso. Ó ti dára Maryland nínú Ìsẹ́yìn. Ìbára sílẹ̀ àtún àbá kàmókè o. Awakọ̀ Ọlọ́run ni. Awakọ̀ Ọlọ́run ni òun Paso. Awakọ̀ Ọlọ́run ni. Awakọ̀ Ọlọ́run ni. Ó ṣe ń ṣàkọ́ ilé ṣàkọ́sẹ́ ṣàkọ́sẹ́ ní ọmọ ẹ̀mọ́ṣẹ́. CEO Adékúnlé Motors ìyẹn lẹ́gbẹ̀dá lẹ́kọ̀ọ́ fẹ́dúrà ní Nàìjíríà. Àmàjọ bẹ́ẹ̀ l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ ṣáàgó òun ṣàkọ́sẹ́. Àbúrò tóyìn wọ́n sí kírù lẹ́gbẹ̀dá ẹ̀mọ́ṣẹ́ lẹ́ṣàkérò rẹ̀ ó ọmọ Fàtáyìn èmọ̀ṣọ́ ọmọ mi Alábí Pasuma tó ń ṣe dáadáa ilẹ̀ Ṣakiru tí ń jẹ́ ìjáyà o ìjáyà o káàrẹ́sọ tí bá ló ti pọ̀ pọ̀pọ̀ ẹjọ́ bá ẹ̀ gẹ́gẹ́ pẹ̀. Ṣakọ ó ti pọ̀ pọ̀pọ̀ ẹjọ́ balẹ̀ gẹ́gẹ́gẹ́ tó bá ti wá balẹ̀ pẹ̀pẹ̀pẹ̀ ajẹ́kó ti pọ̀ pọ̀pọ̀ nìyẹn. Èèyàn yàyà ni wọ́n pẹ́ oṣù California mọ̀ṣọ́ wọn. Ọ̀ṣẹ́ Ṣakiru ìjà ìyá ọkọ̀ dásọ́ra àwọn tí yàyà yàyà California ìyá ọmọkà o ọmọkà yàyà California mọ̀ṣọ́ àwọn tí California ń pè yàyà o àwọn tí bá wọn sí láàbá kan yàyà èèyàn bọ̀ ọmọ káà sí mọ̀ yàyà o yàyà ní California tó fẹ́ràn Pasuma ọ̀gànṣọ́ ẹjẹ́ ìṣàkóso jáyà èèyàn kan dá sọ́ra èèyàn bá a ṣe òwe rẹ̀ àgàtà ṣó.
Ẹ káàbọ̀ sí ilé agbára bá a ṣẹ́kù. Ìbọn ni mo lẹ́rù kú mo ní disciple. Ọpẹ́ mi tọ́ba rí mi kọ́ ẹ̀ máa ṣọ̀tẹ̀ kó. Akíní wọ́n ní mo kárí sódà sókè mo bàbá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá.
Bọ́s.
Ẹ ó yàyà ó. Ó ṣe yàyà Kálí California. Èèyàn ṣàkọ́ ìjà ìyàwó ọ̀gọ́ dáṣẹ́rẹ́. CEO Adékúnlé mímú tọ̀sọ̀ mọ̀ ṣìṣàkẹ́rọ̀ yóò ṣàkọ́sínà.
Ogun.
Ògùn àwọ̀ mi lẹ̀ ṣàkẹ́rọ̀ wọn ṣe. Wọ́n ṣe ògùn àwọ̀ mi lẹ̀ ṣàkẹ́rọ̀ yóò. Yàyà Kálí mi máa ná ó bá so. Ẹ yàyà ó.
Yàyà ó.
Yàyà Kálí ó. Yàyà ó.
Yàyà ó.
Ó ti kú kalẹ̀ ọmọọṣẹ́ olóko sórí o. Oṣòbílẹ̀wù. Olú ọmọ gbogbo New York City yóò ṣòbílẹ̀wù. Ó ti kú kalẹ̀ lẹ́kúnlé Adébítẹ̀ ọmọọṣẹ́ o. Ilé Adébítẹ̀ Ògúnlé. Ara àwọn Nàìjíríà star wa ni. Ìlú Amẹ́ríkà ló ń gbé oṣó. Fàṣẹ tọ́jú ọmọ Báńkẹ́ ẹ̀sùn tó ṣàánú ọkọ̀ ìbáńkẹ́ o. Lẹ́ṣà kan ìjáyà mọ̀rin o. Lẹ́ṣà kan ìjáyà mọ̀ tó náwó ṣe. Àwọn tèmi náà sọ pé kí lè wà lọ́jọ́kọ́ tó ti lágbo ṣòkò tó wà. Ogun àwọn tèmi náà sọ pé kí lè wà lọ́jọ́kọ́ tó ti lágbo ṣòkò tó wà. Tí lóògé tó gé o, àjíbọ̀ ó gbé wá ń tì wá.
Ìbá báraka.
Àbí ṣùgbọ́n kan àdìgbò sí bẹ̀rẹ̀ alábílẹ̀ wa. Òṣèṣe àkọsílẹ̀ ọkọ̀ dasọ́lá àbúrò wọn ìwọ́n sí ìkírù mi wọ́n jẹ́ lẹ́gbẹ́dá. CEO Adékùnlé mú tọ́sọ wọn ṣe o. Eléwúrẹ́ kú kalẹ̀ àwọn tí ní yọ títì wọ́n òṣèlú eléwúrẹ́. Ẹjẹ́ bá sí àkẹ́bá ẹ̀jẹ̀ òkàrẹ́ ṣàkérò lẹ́yà àkọsílẹ̀ mọ́ṣọ́. Oṣù ọkọ̀ dasọ́lá èèyàn tọmọ ìyá wa náà bí pàṣẹ. Ẹjẹ́ tí mọ́lẹ̀ tí kò mú jìlá ọ̀gá bábábábá. Ṣàkọ́ tó fi jẹ́ pé ìjọ ìjọba, ọ̀rọ̀ ìjọba, orin ìjọba, sí àjọba, òdìjọba bá sọ, bàbá dàtú fẹ́ sọ, wá ní kò mọ̀ ṣe, ṣé kò mọ̀ ṣe o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ bá sọ, ẹ̀yin ṣá máa wò wọ́n. Ṣàkọsílẹ̀ olóòfẹ́ bá sọ, ẹ̀yin ṣá.
Máa wò wọ́n.
Ṣàkírù òpó tó gbé sọ́mọ̀ dúró báwọn lọ tẹ̀ báwọn tọ́ba mọ̀ fi tó wà wọ́n ti pe Julius Berger, wọ́n ti ní kó wù kúrò tó bá ṣe pọ́n ní pàwà lórí panorama, wọ́n ti ní kó jọjú mi ṣùgbọ́n Ọlọ́run lójú wọn.
Òun ló gbé mi borí
àwọn kan ní máa wà ní òun ètò. Alukurani ni ò jẹ́, Kábà ni ò gbà, Adijatu ni ò sùn o.
Òun ló gbé mi borí
àwọn kan ní máa wà ní òun ètò. Ṣakọ just like that kúlẹ̀ mi àwọn àwọn ọmọ ya òun àná.
Ọmọ ìyá Súnà.
Ọkọ̀ Dásọ́lá just like that, just like that, just like that. Ẹ̀yin ti New Jersey, ẹ kú parọ̀ mọ́. On the 11th of September, just like that.
Just like that, baby, ṣe ń jẹun sókè òkè mi máa jẹun wálẹ̀. Just like that, baby, ṣe ń jẹun sókè òkè mi máa jẹun wá. Olúwa ló ní gẹ̀ẹ́sì ìkè mi bá àwọn kakọ́lá o. Tó bá ń pàgọ́ òjọ́, ẹ máa fi kú oòrùn, ẹ máa fọ́ mọ́wọ́ ọmọ làwa ń wí. Wọ́n wẹ́ sí ọba ọmọ làlábí. Ó yàtọ̀ bá ń pàgọ́ òjò Àyìnkẹ́.
Ẹ má fi kú oòrùn, ẹ má fọmọ ọmọ làwa ń wí.
Àyìnkẹ́. Àyìnkẹ́.
Wọ́n wẹ́ sí ọba ọmọ làlábí.
Àyìnkẹ́. Àyìnkẹ́ sá ni wọ́n pè tó náwó mi sí. Òṣè ìlọ́rọ̀ lọ́ba agogo mẹ́rìnlá àdóṣe ìlọ́rọ̀. Àwọn tí mẹ́rìnlá àdó mọ̀ ṣe. Ó ṣó Àyìnkẹ́, ó náwó mi sí ìyànṣó. Ó náwó mi sí alájà mi sí oṣó. Àyìnkẹ́ ó kàrẹ̀ mọ̀ ṣó. Happy belated birthday. Ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ ọdún láyé o. Ó ṣe wọn Àyìnkẹ́ o. Èèyàn mi sì ń ṣe. Ilẹ̀ ìlọ́rọ̀ lọ́ba oṣù o. Ọmọ filẹ̀ bẹ̀ o. Jẹ́wọ́ bẹ̀ o. Ṣé wọ́n bá ń kẹ́? Ìlọ́rọ̀ ṣé wọ́n bá ń kẹ́? Àyìnkẹ́ torí kọ́ lè wúlò fún ẹni o. Fatiwa kọ́ lè wúlò fún ẹni o. On God kò lè wúlò fún ẹni o. Àyìnkẹ́ àní kò lè wúlò fún ẹni o.
Àyìnkẹ́ nítorí
Ọpẹ́ mi akíní kò lè wúlò fún ẹni o. Báwa sí kò lè wúlò fún ẹni o. Mo dúpẹ́ tí mo rí àánú gbà o.
Òkúrọ̀. Ọ̀rọ̀ ní ẹ̀pà òkúrọ̀.
Mo dúpẹ́ tí mo rí àánú gbà o. Torí kò ṣe gbogbo ènìyàn lórí àánú gbà ó pàṣẹ. Tí mo rí àánú gbà o. Mo dúpẹ́
Tí mo rí àánú gbà.
Àyìnkẹ́ torí kò ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Àyìnkẹ́ jáde wọ́n pé ẹ̀jẹ̀ àlọ́jà bá tún wọ́n. Ẹ̀yìn ti Unique Club, Unique Club of Las Vegas, ẹ máa wọlé mọ́ra ẹ̀ bá o. Fatima ọjà Àyìnkẹ́. Àyìnkẹ́ ọ̀gá rẹ̀ òṣùpọ̀ òdòdó. On God, on God, àwọn tààrà já mi sí ìyànṣó. Gbọ́, èmi làlá bí àmàmà tó já ti ń bá lọ ló. Ọmọ sí àpọ̀ ọdún.
Ẹ̀pà.
Èmi làlá bí àmà, àlàbí àmà. Alábí àmàmà tó já ti ń bá lọ gán ní ọwọ́. Ó ṣe ẹ̀ka ìkẹ́ o, ọ̀ngọ́ ọ̀dà ìkẹ́. Ó ṣe bá tí wọ́n gbà wọ́n ń gbọ́. Ilé tí wù wọ́n mọ̀ ṣe o. Ọmọ alájà mọ̀ ṣe ìwọ lọ́dọ̀ ọba o. Ọmọ tẹ́ ẹnu rẹ̀ ìwọ tí ò nílẹ̀ kún jí bọ́ra o. Ajẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá so. Ìwọ tí nílẹ̀ ẹ̀kọ́ ní sẹ́yìn. Àyìnkẹ́ ń bẹ́ẹ̀ mi bá tún ọmọ ṣe o. Ẹ wà tí máa gbọ́, wà tí máa gbọ́, wà ṣá tí máa gbọ́, wà tí máa gbọ́.
Ẹni rere ní gbowó ọpẹ́.
Ó ṣe Fatima, wà tí máa gbọ́, wà tí máa ó ṣe wálé, wálé wà tí máa gbọ́.
A ò wálẹ̀.
Wálé lọ́yà, wà ṣá tí máa gbọ́. Àwọn Àyìnkẹ́, Àyìnkẹ́ Fatima, on God, wà ṣá tí máa gbọ́ pé ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́.
Ẹni rere.
Ẹni gbowó má ló gbọ́gbọ́. Nájímù ọmọ alájáre. Òṣè Nájímù ọmọ alájà o. Ilẹ̀ Nájímù ọmọ alájà o. Àyìnkẹ́ ọ̀nkọ́dún náà bá so. Ọmọ alájà o. Ilẹ̀ Nájímù ọmọ alájà o. Ọmọ alájà o. Aláṣẹ A&M Auto Sales. Òyìnbó tó ta mọ́tò yóò ṣe Nájímù. Ọmọ alájà mọ̀ṣẹ́wọ̀n.
Ìwọ lódò ọba ọmọ ìṣòro wọn. Èèyàn kúnlẹ̀ akẹ́wà jẹ pàṣọ. Ńlẹ̀ Káyọ̀dé àgbájọ. Ẹ̀yin tí Unique Club rẹ̀ ṣe. Ó yàtọ̀ ó. Ó jẹ́ Káyọ̀dé. Ó máa jẹ́ Káyọ̀dé o. Sàké àwọn ti jáyà. Èèyàn láàbọ̀ sàmì àwọn mẹ́ríkì kò ṣe. Àwọn Lamborghini mi máa náà bá so. Yéè, ó ṣe Káyọ̀dé ọ̀rẹ́ yàyà sá ni wọ́n pè California yáyá. Ojú adé, ọmọọba ojú adé o, ọmọọba ojú adé ni wọ́n pè ọmọ ṣe. Ọkọ̀ rámá tù láyìn ọmọ ṣe ọmọọba ojú adé sá ni ìwọ pé ọba òtún rámọ́. Lẹ́sà kémi Káyọ̀dé náà ó bá a sún wa aláàbí bàbá ọba. Èso ọmọọba ojú adé ibi ẹ ti rówó yẹn àgbàdo ní ìwọ́bẹ̀. Àtúbọ̀ máa pọ̀ ṣẹ́ṣọ́. Adúpẹ́ ẹ̀yin ti Unique Club ní Las Vegas ẹ ṣé gan. Aláṣẹ Galaxy Auto Sales òyìnbó ní mọ́tò yóò mọ̀ ṣe ọmọọba ojú adé ṣá ní ìwọ pé ọba òtún rámọ́ rámọ́. Ọkọ̀ rámọ́ òun ó máa pè ọ́ o. Ọkọ̀ rámọ́ òun ó máa pè ọ́. Ọmọọba ojú adé òun ó máa pè ọ́. Sàké Káyọ̀dé òun ó máa pè ọ́. Èèyàn yáyá California mi àwọn ti jáyà. Ojú adé òun ó máa pè ọ́. Ọkọ̀ rámọ́ta láyìn ó ṣe ojú adé. Ojú adé òun ó máa pè ọ́. Àyíkẹ́ ọ̀ǹgọ́ ọdún ojú ìjọba àṣọ wọn. Ojú adé òun ó máa ṣẹ̀ṣà ké Káyọ̀dé o. Àwọn tí yàyà yàyà California mi ò káàrékè Yusuf. Ojú adé òun ó máa pè ọ́. Oṣù Babátúndé Babátúndé mi Adams ọmọ wọn ní Ìbàdàn. Ọmọ ti Ìbàdàn nílé Olúyọ̀lé mọ̀ ṣe Babátúndé. Ọkọ là fúnkì. Ọkọ fún Kẹ́mi ti jẹ́ là fúnkì. Ẹ̀tọ́jú ọmọ Bàjú Adé. Ọkọ fún Kẹ́ là fúnkì. Ọmọ ṣe mọ́ ọmọ. Olúyọ̀lé wọ́n ṣe kánífà.
Kéré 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 náà.
Olúyọ̀lé wọ́n ṣe kánífà. Àìmọye kánífà ẹ̀tọ́ ti ṣe. Adéwà sọ̀rọ̀ kánífà ní Ìbàdàn o. Ọpẹ́ Western ti kánífà wọ́n ya pàṣẹ. Ṣé o Western ti kánífà wọ́n ya pa? Làfúnkì aya wọn ní Ìbàdàn. Ṣùgbọ́n Western ti kánífà wọ́n ya pàṣẹ. Ṣé mo Western ti kánífà wọ́n ya pa? Sàkéké yus ẹ̀ kó sí slogan méjì ní pò. Lọ́wọ́ yìí Sàké ṣé bá so ṣé fújì lọ́wọ́. Gbogbo àwọn tó máa fújì ó ṣe Làfúnkì aya wọn ní Ìbàdàn ojúlọ́mọ lóyún nù àwọn ọmọ ẹ̀ o. Ó ṣeun alájà mi sí àwọn tayọ ni èèyàn tayọ ni ní ìwọ́pẹ̀ ìyóṣó ayọ̀ ní sẹ́ksì ayọ̀ ní sẹ́ksì ìránṣó èrò ta èèyàn ta yín kẹ èèyàn ta yín kẹjà ní ìwọ́pẹ̀ èèyàn ta yín kẹ ní on God àwọn káàrà sí àwọn títí mi sí ó níwà tí máa pọ̀ ọ̀rọ̀ àlà bí mi bá a sún wa ọmọ òṣè jáde sí mi. Wòsùn òbí mo ní o máa tẹ̀ lẹ́nu. Jáde sí mi wòsùn òbí mo ní o máa tẹ̀ lẹ́nu. Ó jẹ́ Káyọ̀dé mi. Káyọ̀dé tún di méjì. Ìkànnì rẹ̀ yàyà yàyà California. Ó jẹ́ Káyọ̀dé mi èèyàn Tàlàbí mọ́lẹ̀.
Ojú jáyé sí mi ọkọ Tóyìn, ọkọ Olúwa Tóyìn jáyé sí mi. Àwọn tí Unique Club òjò wọn. Ẹjẹ́ bá ṣe ẹsẹ̀ ìkọlà kọta. Èèyàn ti mọ lẹ́fù ní ìdìbò àmúṣe. Ọkọ̀ là fún kí ìmúṣe. Ọlọ́pàá akẹ́bàjẹ́ pàṣẹ. Ké àpò tó tàbí mẹ́yìn ó ta kóró. Ìyẹn lọ má gbára wà rè àgùntàn tí ó bá yẹra sàké ilé ẹ̀ ọlọ́bàbà jihad ọkọ̀ là fún kì àwọn ọmọ ọba ojú àdé o.
Mọ̀nàmọ́ná ló jìnnà lé dẹ́rùbà.
Ọkọ̀ ramat.
Oníbọn òbí àfẹjọ́ nígbó rárá.
Gbogbo unique tó bá jẹ́ ti ìka. Àyìnkẹ́ God tó bá jẹ́ ti ìka. Àwọn alájà mi sì yàtọ̀ sí ti ìgbéra. Sàké tó bá jẹ́ tó lórí. Èèyàn ti yàyà tó bá jẹ́ tó ní ìbò. Èèyàn ti jáyà Àjíbọ́lá lọ́ọ̀gá gbogbo. Ọ̀rọ̀ yìí dàbí yóò èyí tó gbàgbé mórí ìsun rẹ̀. Ẹja ronú ọ̀gá ṣe ẹkùn àpò mímí lómi o. Sàké bọ́lá làwòrán kò ní jábọ́lá gbọ́ ìyá ọlọ́mọ bàbá ọlọ́mọ. Ọládélé Lukuma. Oṣù Ọládélé tó jẹ́ Lukuma. Sàké ṣọ́ngbọ́n mi pàṣọ. Ìyá ọlọ́mọ bàbá ọlọ́mọ. Àwọn ọjà kọ́sítẹ́. On the 11th of September, gbogbo New Jersey. Ìyá ọlọ́mọ bàbá ọlọ́mọ. Oṣù Ọládélé ọkọ̀ Bọ́lá ti tó. Ọládélé ni wọ́n pẹ̀lú ọkọ̀ lè dé Bọ́lá ti tó. Ọkọ̀ Bọ́lá ti tó gàrò òṣòwò tó. Ẹ àní nóbì ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré. Nóbì ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré. Bọ́lá ti tó nóbì ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré. Ọlọ́ba Maryland nóbì ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré. Bọ́lá ti tó iṣẹ́ òòjọ́ mi nóbì ṣeré ṣeré. Torí mo mú lọ́kùnkúndùn ló ṣe ń ṣe fún mi. Iṣẹ́ ṣe yé mu kò yọ bọ́rọ́. Ó ń bọ́ sójú ọwọ́ mi ní nóbì ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré ọlọ́ba.
Nóbi ṣe nóbi ṣe nóbi ṣeré ṣeré.
Ọlọ́ba nóbì ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré o. Ọlọ́ba Maryland. Ọjọ́ là fún kí ni wọ́n tún jó. Bẹ̀ni Bọ́lá bí tó ń jó. Bẹ̀ni Rámọ́tù láyìn oṣù. Ayọ̀jú adé o. Bẹ̀ni Sákẹ́bí èyí sẹ́ ọmọ òde jójó. Oṣù ọlọ́ba Maryland connection. Adéyẹmí jọjọ làbàkà làbí bàbá. Ọlọ́ba Maryland connection. Sákẹ́mi ìdẹ́yìí ṣoṣo. Èèyàn yàrá California àwọn àlàbí ọsọ wọn lọ́ba. Àwọn tí pàṣẹ lọ sọ pé ìwà bára ká sọ́bọ̀dì ló jẹ́. Àwọn tí pàṣẹ lọ sọ pé ìwà bára ká sọ́bọ̀dì ló jẹ́. Káyọ̀dé wọ́n ní mo níwọ̀n tutù o. Yẹ̀yẹ́ àdàbà Pàṣẹ sọ pípọ̀ àjọ máa lọ. Oṣù ọlọ́ba. Ọlọ́ba kọ́ máa fẹ́ okùn bẹ́ẹ̀ jájà kò dà o.
Ẹ̀sùrù bomi ẹ̀sùrù.
Ọlọ́ba kọ́ máa fẹ́ okùn bẹ́ẹ̀ jájà kò dà. Ké sàké kọ́ máa fi rin bákẹ́ jà kò wá pa o. Ọlọ́ba kọ́ máa fi rin bákẹ́ jà kò wá pa o. Ṣé Pàṣẹ ọjọ́ ẹ̀kọ́ Alábí ọjọ́ ẹ̀nà ni o? Pàṣẹ Las Vegas, Pàṣẹ àríyá. Òṣàwò Sàkábídò.
Somebody ọ̀rọ̀
Sàkámi mi dòmí àwọn ti jáyà. Èèyàn ṣàkọsítẹ́. Ilé Sàkámi mi dòye tọ́jú Yínká. Mr. Ridi. Somebody. Ṣé somebody ní ẹ́? Ṣé somebody ní ẹ́? Ìjọba somebody.
Apàṣẹ èèyàn ní.
Ìjọba somebody náà rè ó. Ọ̀rọ̀ àlàbí yíyá.
Apàṣẹ èèyàn ní.
Ìjọba somebody náà rè ó. Ọ̀rọ̀ àlàbí òkúlé. Ó ṣe Dr. Gọ́nà. Dr. Gọ́nà yí Adéṣẹ́wà. Aya tí Yínká. Aya somebody. Aya tìjọba. Ọ̀gọ́nà. Ó ṣe Dr. Adéṣẹ́wà náà rè ó. Mọ̀ ṣe wọ́n gọ́nà. Aya Yínká mi somebody. Aya tìjọba tó jẹ́ somebody. Mọ̀ ṣe náà. Ó kárí onígà. Ilé nígà tó jẹ́ Sáìdì. Chicago connection. Owólabí Owólabí 20. Àwọn ọmọ Báńkẹ́. Ẹ bá ń tọ́jú Mùsẹ́rì tó ṣe dáadáa. Ẹ bá ń tọ́jú Mùsẹ́rì yóò ṣe nọ́mà. Ẹ bá ń tọ́jú Mùsẹ́rì yóò káyé Mùsẹ́rì. Èèyàn ọmọ Báńkẹ́ sọjí. Àwọn pé mi àkìrí ó káyé oníga òlàbó. Ọgọ́nà àyà yìí kálẹ̀ lé. Àyà yìí kálẹ̀ lé.
Ọlọ́bẹ̀ ọlọ́bẹ̀ yẹn. Lélelélele.
Ìyàwó somebody.
Ọlọ́bẹ̀ yẹn. Lélelélele.
Àyà rídì.
Ọlọ́bẹ̀ yẹn.
Adéṣẹ́wà.
Lélelélele.
Ó káyé dọ́kítọ̀.
Ọlọ́bẹ̀ yẹn. Yọrí kúkú.
Gbogbo Unique Club.
Ọlọ́bẹ̀ yẹn.
Gbogbo Unique Club.
Lélelélele.
Gbogbo Las Vegas.
Ọlọ́bẹ̀ yẹn.
Ẹ Las Vegas ló ń pè bí.
Ọlọ́bẹ̀ yẹn.
Las Vegas ló ń pè bí. Ibi lòwó wà. Ibi lòwó wà.
Ibi lòwó wà.
Ibi lòwó wà.
Ibi làjẹ wà.
Ibi làjẹ wà.
Ibi lòwó wà.
Adéṣẹ́wà. Ó jẹ́ ọ̀gánà.
Ó wà bẹ́ẹ̀.
Àní ibi làjẹ wà o. Àyà yìí ká sàn bọ́dì o.
Ọlọ́bẹ̀ yẹn.
Ibi lòwó wà o.
Lélelélele. Ọlọ́bẹ̀ yẹn.
Adéṣẹ́wà ọ̀gánà. Àti sọ pé bí lòwó wà. Wọ́n sọ fún wa pé bí lòwó wà.
Ọlọ́bẹ̀ yẹn.
Bọ́lá ti tó wọ́n sọ fún wa pé bí lòwó wà.
Ọlọ́bẹ̀ yẹn.
Ramọ́tà wọ́n ní bí lòwó wà.
Lélelélele.
Làfúnkì wọ́n ní bí lòwó wà.
Ọlọ́bẹ̀ yẹn.
Ògúndélé ò ṣe gan. Adékúnlé ò ṣe gan. Ògúndélé ńlẹ́ o. Àyìnkẹ́ ọ̀ǹgọ́ odò tíjọba sùn àbáṣọ. Èèyàn ta lajá mi sí mọ́ṣọ́. Àyìnkẹ́ ọ̀ǹgọ́ ọba tiwọn. Adékúnlé ò ṣe ògàn. Ọkọ Dr. Tolú. Ọkọ Tolú lọ́pẹ́ oṣù. Ọkọ Tolú lọ́pẹ́ ẹ̀mú tó ṣe ìdọ́tọ̀ náà. Alábẹ́rẹ́ ní ìdọ́tọ̀ ọmọ tiwa. Ilẹ̀ Tolú lọ́pẹ́ mi. Ayàtòkùndélé ní wọ́n pè wọ́n ṣeun. Bàbá orí adé ni wọ́n pè wọ́n ṣeun. Pa pa Pasiano pa pa pa.
Pasiano.
Balógun owó tí ó ná lánàá kò ì tó wa ná tèmi mọ́. Ó kàwé Ògúndélé. Ọkọ̀ Dr. Tolú gbogbo Unique Club Las Vegas Las Vegas connection yẹ tọ́jú Yínká somebody yóò mọ̀ ṣe yan re. Èèyàn re èèyàn ni wọ́. Somebody ìmúṣe Dr. Ogunmuyiwa, Dr. Ogunmuyiwa, ó ṣe Dr. Ogunmuyiwa o, ó ṣe Dr. Ogunmuyiwa, Dr. Ogunmuyiwa, Dr.
Ó ṣe gan
Ogunmuyiwa. Ó jẹ́ Salaudeen, ẹ jẹ́ Dr. Ogunmuyiwa, ilẹ̀ dọ́tọ̀ ẹkùn palẹ̀ wọn. July next year, ọdún tó ń bọ̀, nǹkan mi àgbà kí gbogbo ẹ̀gbá Òṣèré kọ́ mi àgbà kí ìyẹn lè gbà ṣe. Àwọn láwọn kò sórí ìyẹn ṣe. Ajíbọ́lá kúnlẹ̀ akẹ́bàjọ́ ṣe. Okùn ká ẹ̀ ní alfa ilẹ̀ omega mọ́ṣọ́ pákó mọ́tà alfa o. Ilẹ̀ alfa omega wọ́n kú Yẹmí òkè wọ́n bá lè ṣe ẹ́ ànílọ́ọ̀la pàṣẹ. Ibà wá sí ọ̀rẹ́ ẹsẹ̀ bí ògùn mi ìwà òkàrẹ̀ èèmọ̀ ṣeun. Ẹ màdúró rọgbọ́n. Ojú sáà láwọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ sí ti. Oṣù Ọládélé Ọládélé gàrún ọ̀ṣọ́. Ọ̀túnba Túndé Ọládélé. Ọládélé ṣáà ni wọ́n pe ọ̀ṣọ́ Òtúndé. Lélelelele Jíbọ́lá kẹbàjẹ́ o.
A ò lè pa gbogbo. Mo ṣe yálù omele.
Bíléwù kú ká ẹ̀ mọ́ṣọ́. Bíléwù New York City ẹ̀ mọ́ṣọ́. Ẹyẹ tí kúlẹ̀ akẹ́wà jẹ́ ó dọ́tọ̀. Ojú tó dẹ́tun náà yìí ná. Ògúndélé náà ó bá a sọ. Ògùn kọ́rọ́bìtì, ògùn kọ́rọ́bìtì, mẹ́ta lògùn, mẹ́ta kéré. Ògùn onílé wọn máa jájá. Ògùn onífẹ̀ làwọn máa mú jẹun. Ògùn gbẹ́nà gbẹ́nà wọn máa méjèèjì o. Ó ṣe dọ́kítà òun kí ó. Ó kárí pé lọ́wọ́ àwọn. Olúṣọlá mi pé lọ́wọ́ òun kí ó. Ọkọ ti dáyà tó òun ṣe. Ọkọ alájà ìdáyà. Ọmọdé tó ní tóun padà gbà ó. Ayẹlẹ lòun mọ ọmọ ń jẹ. Orí ẹyẹlé ó sẹ́bọ̀ yìí ó kò ní jẹ́ ọmọ ó dàgbà o. Kò ní jẹ́ ọmọ rẹ̀ jóná. Olówó nù wa. Olówó nù wa. Babaláyé nù wa. Ọkọ̀ ti dára tó ògùn lé. Ẹ̀yin ti New York City ògùn lè bá so. Ẹ̀yin ti Pasuma ògùn lé. Ẹ̀yin ti Brooklyn connection wọn broke. Àwọn ti New York City wọ́n ń yọ̀ gan. Àwọn ti Brooklyn connection wọn ò broke. Sápá òde lẹ́yìn o. Pasuma ògùn lé alámi. Làbàkà ò bàbá wa.
Òṣè.
Lẹ́pẹ́ lọ yóò olùṣọ́ra o. Ọkọ̀ ìdáyàtọ̀ yóò ṣe. Lẹ́pẹ́ lọ mọ̀ṣẹ́ o. Tọ́lọ́tọ́lọ́ fẹ́ jẹ́ bí ọ̀kí ó ṣùgbọ́n kò láyàrá ń lò. Tọ́lọ́tọ́lọ́ fẹ́ jẹ́ bí ọ̀kí.
Sọ́bàdì èèyàn wa ẹ̀jẹ̀ wa.
Olúṣọlá Bello ṣùgbọ́n kò láyàrá ń lò. Báyọ̀nì fẹ́ ṣe bí ìdáyà ẹ̀sọ́ fónítọ̀ ń wo wọ́n ṣe wàhálà gidi gan. Alájà Ramatu mẹ́ṣẹ́wọ̀ o. Àyájọ́ Adéwì Prince oṣù. Oṣù ọkọ̀ náà mi, Adéṣẹ́wà dọ́kítọ̀. Àyà yín ká somebody oṣù o. Òkun mi wà lábẹ́ ọba kan. Agbákínlọ́ọ̀la bàṣọ gbogbo ẹgbẹ́ o. Ọkọ̀ náà náà o, ilẹ̀ dọ́kítọ̀ Adéṣẹ́wà. Àyà yín ká mi rí di ìmọ̀ṣọ́. Ìyàwó somebody àwọn òbí oṣù. Ìlú Las Vegas ló gbé. Èmi ò gbàgbọ́ pé nìkan ló dìnà mi. Ó tí mo mọ̀ ní pé sáà tí ló lè ṣòun gbogbo.
Èmi ò gbàgbọ́.
Pé nìkan ló dìnà mi. Ó tí mo mọ̀ ní pé sáà tí ló lè ṣòun gbogbo. Ògùn tún di méjì. Ìkan lògùn mú ìwá. Ìkan lògùn délé. Gbogbo Las Vegas ṣoṣo. Ẹ̀yà ògùn lè rò ṣàlàfẹ́ o. Èèyàn ìjọba tó kọ fún ìjìlá ọ̀gọ́ta. Àlàbí ọjọ́ yẹn máa rí ó Pasuma.
Ibo láti wọ́n ti rò pé kíní kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà. Ọmọ tí wọ́n fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni.
Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma.
Oṣókùnlé Àdébìtẹ́.
Tí wọ́n ti rò pín pé kí ni.
Àwọn Nigerian star ló mọ̀ ṣe kúlé. Àjọ mẹ́lá Amẹ́ríkà bá wà sí.
Fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni.
Kúnlé Adégbìtẹ́, Yínká ló náwó ẹ, Yínká somebody. Somebody ló náwó Kúnlé. Ó náwó Kúnlé Adégbìtẹ́, actor lọ́mọ ẹ̀. Ó ti di doctor. Ah, ṣé Kúnlé ti di doctor? Ah, Kúnlé tí wàá di méjì. Ìkànnì Kúnlé Adégbìtẹ́ doctor. Kúnlé Adégbìtẹ́ kan tún wà. Nàìjíríà láti jọ wá. Òun ṣe acting, àwa ń kọrin, àjíbọ̀lá Pasuma. Kúnlé Adégbìtẹ́, ikùn yìí ti ń yọ, ikùn yìí ti ń yọ, báwo ló ṣe ṣe kùn yìí? Kí ló jẹ sí kùn yìí? Ikùn yìí ti ń yọ, ó yẹ kó o máa jí. Ìyàwó wa kí ló dé? Ó dẹ̀ ń wo kùn Kúnlé làbàgàbà àti tó fi yọ tó yìí. Àjíbọ̀lá Pasuma, làbí bàbá wa. Ogun mú ìwà ní ìwò pé ó ṣe àgbákin. Ẹ bá tọ́jú Kúnlé yìí kọ́ mi. Ògbómọ̀ṣọ́ nílé tí wọ́n Dr. Kúnlé. Àwọn tí tàbí máa ṣe bí ọdún. Ó ṣe bí ọdún mi bá ọkọ̀ ọ̀nà bí sá. Wàrà fún àná òun máa ń káràn àlíyá. Àgbéga ńlá ńlá mo béèrè fúnṣẹ́. Àgbéga náà òun máa ń káràn àlíyá. Àgbéga ńlá ńlá mo béèrè fúnṣẹ́. Ó kárí bá a ṣoṣo. Ẹ̀wọ̀n bá a ṣì náà orin bá a sọ. Ọkọ̀ náà fi sọ́tò ṣe bá a ṣá o. Ọkọ̀ náà fi sọ́tò ṣe bá a ṣoṣo. Point of correction. Ọkọ̀ Fọlákẹ́. Oṣù ọkọ̀ Fọlákẹ́ mi. Ókè Fọlákẹ́ mi jáde ìwé pé àyà ti báṣ. Àyà báṣ oṣù Fọlákẹ́ mi. Ìyàwó báṣ mọ̀ṣẹ́. Àyà fine boy. Àyà fine man. Àyà bàbá tó fine. Àyà báṣ tó wá ń sàn. Ayíwá bá a sì máa gbà wá ṣoṣo. Ẹ kú ògùn ó. Àgbákí. Àgbákí. Ògùn ó.
Ògùn lọ́dọ̀ Pàṣọ.
Ògùn ó. Àgbákí. Ògùn ó.
Ògùn.
North Carolina làbí ẹsẹ̀ náà ti wá.
Òṣè.
Àwọn tí North Carolina ni mo ṣe. Àgbákí lọ́la. Tó bá di July, a máa wúyè. Ó ṣe balógun gbogbo ti lóko. Dr. Bash. Ó ṣe ọkọ Fọlákẹ́mi. Ọkọ Fọlákẹ́mi ṣáàdì ìwé pé. Ó yá ìjódìjọ àwọn ti New York. Àwọn ti New York City ìpínlẹ̀ bá a sí máa Àlàbí wọn lóyá. Àwọn ti New York wọn ò gbọdọ̀ là wá mọ́lẹ̀. Àwọn ti Las Vegas wọn ò gbọdọ̀ bójú wa jẹ́. Àwọn ti New York, àwọn ti Brooklyn, ó pọ̀. Ta ló sọ pé kó pọ̀ Paso? Ó yá ẹ̀yin ti New York wọn ò gbọdọ̀ bójú wa jẹ́ ń bí. Àpọ̀ gan gbogbo bí abádé làbáyíká wọn máa ń dá wa mọ̀ ní. Ẹ̀yin ti Brooklyn. Ẹ̀yin ti Brooklyn connection aláàbí múyá. Ó yá ẹ̀yin ti Brooklyn. Ẹ sọ fún wọn ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ sí o.
Lọ́jọ́ màmá gbọ́, bàbá gbọ́ tiwa, ó tún wá ṣe.
Gàníyà mọ́mí. Mọ́mí Gàníyà mọ́mí. Ìyá Navy.
Ìyá Nẹ́fì yóò mọ̀ ṣe Gàníyà. Gàníyà ọdẹ tọ́lá o. Mọ̀dá pẹ́ mi o, mọ̀dá mi rà. Mọ̀dá kò fúnra o, ọdẹ tọ́lá Gàníyà tó. Ó ṣeun gbogbo gbà tó bá mi tọ́jú àwọn twins mi bá so. Àjíbọ̀rà bá a ṣe Gàníyà. Ayakunlé lélẹ́yìn.
Sọ pé ọlọ́bẹ̀ ọlọ́bẹ̀ yẹn.
Ayatadé pìtẹ́ ni.
Ọlọ́bẹ̀ yẹn.
Ìyàwó actor, ìyàwó star, ìyàwó star.
Lélelélele. Ọlọ́bẹ̀ yẹn. Lélelélele.
Kí lorúkọ?
Lélelélele.
Ìyàwó star.
Ọlọ́bẹ̀ yẹn.
Ìbùkún òṣèkọ̀.
Lélelélele.
Ẹ wo ìyàwó star, ìyàwó actor, ìyàwó actor, ìyàwó star.
Ó sọ pé ọlọ́bẹ̀. Ó sọ bẹ́ẹ̀ yẹn. Lélelélele.
Ìbùkún òṣèkọ̀. Ayatadé pìtẹ́ o.
Ó lọ bẹ́ẹ̀ yẹn. Lélelélele.
Ayatadé pìtẹ́ ni.
Ó lọ bẹ́ẹ̀ yẹn.
Àwọn ti New York City náà ná o. Ó jẹ́ òun bùkún. Ìyá Anita, ìyá Anita àná oṣù. Wọ́n náà ó gà ní àó. Ìbùkún ọ̀gá rẹ̀ òṣùbọ̀dọ́wọ́. Oṣù yìí ń káwé o, wọ́n dáadáa níta o.
Èmi gan gbádùn ẹ̀.
Ìbùkún òṣègùn Ayọ̀kúnlé àdọ́gbìtẹ́mi ọjọ́ yìí ń káwé o, wọ́n dáadáa níta o. Èyí gà ní àtú wọ́n dọ́pẹ́ mi o, wọ́n dá níta o. Ẹ tọ́jú olú ọmọ gbogbo New York City. Ojóbílẹ̀ wù mí, àwọn bàtúmọ̀ o. Àwọn màmá kàfí, wọ́n dá kàfí ládùúgbò, ọ̀nà o. New York City o, náà ti wá o. Wọ́n dá kàfí ládùúgbò. Ẹ tọ́jú Yínká, wọ́n dá níta o. Ayọ̀ yín máa dán kú ní Bàṣọ. Ìyá níta Yínká o. Ìyá níta Yínká. Ẹ tọ́jú màmá Kàfílà, mọ́dá Kàfílà tó ọ̀gbọ̀nṣọ́. Kàfílà, happy birthday to you in advance. Happy 25th in advance. Ajíbọ́lá wẹ̀ sára bí ojú wọn. Ẹ káàbọ̀ sí ilé agbára bá a ṣẹ́kù. Iléwu, Iléwu, olú ọmọ gbogbo New York, olú ọmọ gbogbo Brooklyn, tóbi dé Queens. Bóyá tóbi dé Staten Island, kò sọ́wọ́ náà, bóyá.